I know who kpied my son, and I will let the world know as soon as the DNA test is done, says Mohbad's father in the trending voice message online. Hello, everyone. You're so much welcome. Okay, now, like I always say, this Justice for Mohbad is a series and it continues to take different turns day to day and time to time. The truth of the matter is, this is one of the longest, agonizing, and tricky case we've ever had on social media. Yeah, of course, the Timothy Adegoke one will come to mind, but that wasn't, yeah, it was quite long because of the legal processes and putting things in place and all of that. But the family was a united one. But this particular family of this late Ilerioluwa Oladimeji Aloba is one that we can call yam pepper scatter scatter. Now, looking at all this, when Baba said this, I'm just going to pick it from that point. When Baba said, because Wunmi came out to do a widow's cry, saying that Baba is moving and doing bam bam with those who were bullying Mohbad and telling Prime Boy, the prime suspect, to take off and that the nurse should also not be reviewed or should be let to go and all of that. She has spoken in proverb, right? But everybody who understands the law knows that you can only boldly accuse somebody of something if you have evidence. Once you do not have evidence, you better be sure you are alleged, right? Now, a lot of reactions have come in the last few days as regard Baba, and the gbasgbos on him has been hot to say, "Baba, what else do you want? What is it that you are after? Because your body intonation, your body conduct is not in the right place." I think that's the only good phrase I can use. It's not in the, and mind you guys, this is not for our new people here. We don't do couscous here. We analyze as objectively as we can. And like I said, what might be 6 to me might be 9 to you or whatever, right? But let's be constructive in our comment section. But today, we want to actually have a talk with Baba because we are using his words to say that he knows who kpied his son. Baba, who kpied your son that has been too heavy for you to name with the security forces? As the head of that family, and okay, let's say you and Wunmi have, like, the ones at the forefront of this kind of thing. Both of you are supposed to be working hand in hand. You've not refuted the fact that Wunmi got, immediately this thing happened, Wunmi got Baba Falana, who is known to be one of the best lawyers in Nigeria. Right? Baba has been on the case. And when all the wahala too much and people were dragging the Baba, the renowned SAN, up and down, up and down, man wey be say he don do, all his life has been law. He's been law and his pedigree cannot be dragged. But your bloggers dragged it continually to the point that he said he's not going ahead with the case again because the family is highly disjointed, which is true. And now, Baba, you can tell us now in April 2024 that you know who kpied your son. The incident that happened in September 2023. Wunmi was not the only one with your son. Prime Boy was there. Other people that you guys know, you've been mentioning, were there. Your own son, your own biological son, Mohbad's brother, Adura too was there. And you're not able to join the dots of who actually kpied your son. Baba, all you're stretching to get is DNA test. You're not even talking about autopsy. In the last 1 week, most recent of your talks, you said yes, you mentioned in one that you are waiting for justice for your son when you were proudly telling Nigerians that you and your son use the same clothes size and you're wearing the same clothes and you don't care. Your body positioning is not good on this at all. The optics are not good. And now they are dragging you, Baba, saying, if you know what kpied your son, why don't you say it to the security? You don't need to come online to say it. Say it to the security forces. You went to, apart from all the bloggers that, you know, you've gone on their platforms, You also went to Oriyomi Hamzat, who 24 hours later said, "Mm-mm, you don't get involved in rubbish." That he doesn't get involved in rubbish. When you talk about human rights activists, we get where their legs strong for ground, trusted and trusted in Southwest Nigeria, Oriyomi is one of them. In fact, he's at the forefront, if he's not the most out of all of them. Now, God did whatever he wanted to do. Brekete, ordinary president in Abuja, got interested in the case and got into it. You were in Abuja for a bit, right? You did a lot of I mean, statements, you said so many things and all that. Brekete left you in Abuja and came to Lagos. For those who have not watched it, go and take your time to watch it on YouTube. He came to Lagos. He was in Ikorodu. He did his investigation. Brekete could not pin anything. He said, anybody that has any evidence that na Wunmi kpai the guy or whoever it is to said is part of the suspect is ready to give the person 5 million naira. Till today, it's almost over a month you came back from Abuja. Brekete has been hanging. These two people, Oriyomi Hamzat and Brekete, any case like this, where the hands off like this, directly or indirectly, they already know that ilé yín ti ń jò. Bàbá, kò ṣe pé ilé yín ń jò lásán, páànù ti òjò ti ká páànù ilé yín lọ, literally speaking. I'm saying it with all due respect. Your home is utterly broken. Your name is dragged on the floor. And Yoruba will say, ó ṣe bí ẹ̀yin òwe àgbà, orúkọ rere ó dára ju wúrà àti fàdákà lọ. I still stand on it. Any case Oriyomi Hamzat and Brekete, ordinary presidents in Abuja, are not able to tackle. Those people are not just renowned journalists. They are not bloggers. Oh. Oriyomi Hamzat and ordinary president are not bloggers. They are journalists, seasoned journalists, trained and experienced journalists. They work with security agencies. They have undertones. But you know what? They have native intelligence. They are not boys, they are men. These are men that they will bring cases of even the high and mighty to them. And over the years, they've proven, say, no be money where they want chop would be their problem, because the thing where they their hand is enough to feed them and their generation. And most importantly, they don't build the names. They don't build the names, the reputation. So they no go allow any yama yama person just come one afternoon and spoil their names. So I'm still waiting for any other human rights activist to come out and take on this case and go ahead with it. Let us see where it's going to go. Ọ̀rọ̀ tí wá di máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Be dancing in front. I'm looking at your back. Baba, the roof of your house is gone. Look at the way people all over the world, New York, Canada, Nigeria, UK, they came out to do justice for Mohbad at that time. Do you think anybody has the time now to be going in the sun, risking their lives that security agencies were going to do them shege? Nobody get the time again. You've quenched it. People are just watching to say, okay, kọ́gun, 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 ó máa kángun síbì kan. But your Baba, your positioning is not good on this case of Mohbad. Is it from your first statement of wọ́n fàjùlọ hàn ni? The highest money tọmọ mi ti fún mi is 200,000. Truck tọmọ mi tí Wùnmí rà fún mi lélẹ̀. Never for once have you even, now people are now, those who did not have pity for your daughter-in-law are now pitying her to say, it's like you people don't want this lady to breathe. Baba, you're walking freely everywhere. Oh, you're walking freely everywhere. You're enjoying yourself. You're using stud. And some people will say you are grieving. That's bad grieving. You can't lose a son in this such highly controversial manner, right? Who is yet to be buried? Are you thinking that you're sleeping under the fan, under the AC, your son's corpse is in a cold room, right? And the next thing for you to do is to wear a stud. Earring tó ń wọ̀ sétí ló ń pè bẹ́ẹ̀. Even some men, some young boys will tell you they are not into studs. What are you blending? What are you bam-bamming, Baba? At what age? At what age?
You're opening him. I've never seen you come out to tell them they should stop cursing on your grandson, even if that boy is adopted. You know how many parents that you've caused trauma for? Don't lose ọmọ of your child's age. Who all they prayed for was, ah, kọ́mọ yìí tiẹ̀ fún yàn lóyún. Pé kó tó lè pé ó kú, kéèyàn kan tiẹ̀ ti lóyún fún un, àbí kó tiẹ̀ bímọ kan sáyé káwọn fi ṣe kejì ara. Now you have one, you've never for once come out to say, it's enough. Stop cursing on my grandson. This is the only one that he told me and never denied of his paternity. Ẹ wá rangun apá mọ́ daughter in law yín. Téèyàn kan bá mọ́mọ wálé sẹ́ni family member ní Nàìjíríà àbí anywhere in the world náà sí, tó bá ní family Alọ́ba lòun ti wá. Ẹrù kan máa gladly sọ pé ọ̀ tí ẹ̀ ní kọ́ tiẹ̀ tó béèrè kalẹ̀ gan wá ní, what's that? Where is that coming from? Ẹ rò pé ẹ̀ ń build orúkọ yín ni bàbá, ẹ build ẹ o. Ẹ build ẹ rárá rárá rárá. Tọ́lá máa ń sọ, Yorùbá máa ń sọ wípé tí ilé ò bá tòrò, olórí ilé ló yẹ ká bí. So we are pointing fingers at you to say, bàbá, ẹ ṣe normal. Don't get carried away. It's like somebody called you that celebrity mourner ni, and you've shown in all ways that you're a celebrity mourner. Ẹ tún lọ sí radio station Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Abuja, àwọn young one of their studio people wọ́n sọ fún yín, ah, kìnìkan kìnìkan ní, yes, I'm single, I'll marry you. What's that? What's that? What does that have to do with what you've gone to do in Abuja? Ẹ tún wá ń ṣe fídíò, wọ́n gbé kámẹ́rà sí yín lójú, ẹ̀ ń ṣe, you're a beautiful girl, with a beautiful girl like you, I'm okay, ẹ̀ ń ṣẹnu sẹ́gbẹ̀ẹ́. What's that? Ṣé I don't get it. I think some people's their brain thinking whatever has been washed away. They don't have any sense of reasoning. Dispassionately saying, the fact that you've gone to coroner's inquest, you said Wunmi was giving your son, you might even be right, right? But the way everything has been messed up, go and get a court order. Go and apply. That's the step. Go and apply in court. Ọ̀rọ̀ ti di scatter scatter. You have high level of distrust and hatred. You said it for Wunmi. Ẹ wá ní kó gbọ́mọ wá fún yín. Ọmọ wo? Ṣọ́mọ tẹ́ ti yàkàyàkà táwọn blogger yín ti ìpọ̀rí máa pọ̀pọ̀ ìyá láyà ẹ̀ ní kó gbé wá fún yín. It's not done. It's not done. No woman, àfi àbí àwọn abiagbá tí wọ́n kọjú mọ́ ọmọ tọmọ dìkan dàkúdà lé wọn lọ́wọ́ nìkan ló máa sọ pé níbi tí ọ̀rọ̀ ti bàjẹ́ dé kókó gbọ́mọ fún yín. Èèyàn ń gbọ́mọ fẹ́ni tó bá ti yànyàn lọ́tà. That's true. Because for many months, this girl did not come out to say anything. This is not a matter of siding her. Ọ̀rọ̀ tó wà ń ta bó ṣe ṣẹlẹ̀ la ṣe ń sọ. Bàbá, people are disgusted with the way you're going about it. They are disgusted. When you say you know the person that kpai Mohbad, why are you wasting people's times? Ẹlòmíì tó yẹ pé máa ṣépè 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 káàkiri. Orí èpè tẹ́lòmíì ti forí kó. Wọ́n á gbé ọmọ ẹ̀ lọ sórí mountain kan tó rí kọ́ bá tó rí pè rẹ kúrò lórí ẹ̀ tí ìyá àti bàbá ẹ̀ àbáwọn family ẹ̀ ti lọ rí lórí platforms. Because ẹlòmíì mọ̀ bó ṣe ń sọ̀rọ̀ constructively. Ah, báyìí, I don't agree with this, I don't agree with this. Fine. Wọ́n bá yín ṣépè, àwọn yẹn náà forí gbé pè. Even bá ṣe ń blog, nobody can even lay èpè for you here. Bá máa ṣá wọn blocking ni, à ń ṣépè ń bí. We analyze according to it. We tell what you think, we tell what you think is right because it's a discussion on public domain. But èpè yẹn làwọn ò kì í mú wá bí. Bàbá, ẹ dúró dáadáa. Ẹ dúró dáadáa kẹ́ centralize. Ẹ centralize ká lè rojú tú ọ̀rọ̀ yìí. They are dragging you, saying you are a very, very, very unpleasant person to be with. They are dragging you. Ẹ wo tọmọ yín tó wà nínú yìnyín, kẹ́ ṣe normal. Okay, for somebody who has this narcissist traits, these are the things that you know. The wife will not be good. The children will not be good. The friends will not be good. The kini is the only person that is pretending to be good. Baba, it's not possible. Ẹ fọjọ́ kan sọ́ọ́rí kẹ́ sọ pé, ah, ọmọ yìí o, àti age kìíní kan ló ti ń tẹ̀lé ọmọ mi káàkiri. Àbí àìmọye òbí mi tẹ́ pé wọn ò ti ẹ̀rọ ọmọ tọmọ wọn ń date, tọmọ wọn ọkùnrin ń date, tó bá dẹ̀ wá pé òun lóyún, wọ́n sọ fún pé ṣé o bá sùn? Yes, ó ti bá sùn, ah, no problem, ó ti ẹ wọ́n ló lóyún nìyẹn. Àbí oṣó ní o fẹ́ deny yẹn? Wọ́n sọ fún yín pé àwọn òun rìnrìn ìdọ̀tí, tó bá ti bọ́mọ sùn kó ti ready láti ṣe bàbá ọmọ ni. How much more ọmọ tẹ́tí mọ̀ pẹ̀lú ọmọ yín for over 10 years, and your daughter-in-law has been painted as the worst thing. Nobody came out to claim this boy from her. Nobody said they've knocked her before.
Gbogbo àwọn tẹ́ lọ́ wọ yàrá yẹn, ẹ sọ orúkọ wọn, ẹ jẹ́ kó bọ́ta, kó gbé evidence jáde. Ẹ jẹ́ kó gbé evidence jáde. Ṣe bẹ́ẹ̀ nu ẹlẹ́yìn náà wáyé, obìnrin mẹ́rin àbí márùn-ún kọ́ lẹ ti pààrọ̀. Ah ah. Àwọn tó wọlé ọkọ, tó jókòó sílé ọkọ for 18, 20, 25 years gan á sọ fún yín pé iṣẹ́ làwọn ṣe débẹ̀. Ẹlòmíì gan á ní àìmọye nǹkan míì tó mójú kúrò tó má bàa ṣí èrè. Ẹ̀yin wá ń wá eléyìí ò dáa. Ẹ wá sọ pé Blessing náà tí ó bá fẹ́ yẹ ọmọ àlè, pé Mohbad told her that Mohbad was being knocked around. Ni wọ́n sọ fún yín pé ẹ tún blogger yín sọ fún yín pé ẹ tún indirect ìbọn ọmọ yín lọ́mọ àlè. Kí ló dé? Gbogbo ọmọ yín lẹ fẹ́ tà tán kẹ́ fi gba wọn kọ́bọ̀ ni. Ẹ mọ̀ pé kíní ìgan lè dálé Blessing first child yín rú. Bàbá, ẹ jókòó dáadáa, kẹ́ position ara yín dáadáa. Ìgbà alẹ́ ló wà important jù láyé ọmọ ẹ̀dá. Ìgbà alẹ́, ìgbà alẹ́. Ẹ learn from àwọn bàbá Suebebe tó kọ́lé fún, tó bá equip nulẹ̀, tí ò rẹ́ni wá kí. Ìyàwó kankan ò padà wá ní gbogbo àwọn obìnrin tó ti ṣe báṣubàṣu, ọmọ kankan ò padà wá. Ó dẹ̀ láwọn bímọ rẹpẹtẹ, báwọn ti rántí gbogbo ọmọ táwọn bí. Wọ́n wà lórí wheelchair, wọ́n sanwó fáwọn èèyàn láti wá tọ́jú wọn ni. Ẹ jẹ́ ká máa fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Kí là ń bá kiri? Ẹ kọ́ṣẹ́ yín as a carpenter. Ọlọ́run gba ara yín. At least ìyàwó ọmọ yín sọ pé ẹ̀yin lẹ mú òun ṣe prayer bó sórí mountain, mú òun ṣe fasting tóun fi bímọ. Kíní méjì yẹn gan lásán táyé rí inú story yín, ó lè jẹ́ pé òun gangan lọ́lọ́run fẹ́ fi ògo tí yín lò. Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ bámbàm ni ẹ ń wọ studio ẹlẹ́nkọrin orin, orin náà wà dà báyìí. Kí ló ṣe tribute tẹ́ ṣe fọ́mọ yín, bàbá? Kò tiẹ̀ sẹ́ni tó rántí ẹ̀ mọ́. Ẹ jẹ́ lọ jókòó kẹ́ pè fún àtẹ̀ràn ẹ̀dọ̀ yín jáde. Àwọn kan láwọn like yín. You can do no wrong. Everybody can do wrong. The person that even did right yesterday can do wrong today. But ẹni tó bá ṣe wrong àbí tó bá ń ṣe nǹkan tí ó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, tó bá pe àkíyèsí ẹ̀ sí kó gbọ́. One of the things tó máa jẹ́ kéèyàn tẹ́jú láyé, tó bá ń correct èèyàn tí ò gbọ́, ẹ̀tẹ́ yẹn máa ń ní agbára. Ẹ̀tẹ́ raised to power 10 ni. Bàbá, ẹ jókòó kẹ́ centralize. Tẹ́ bá lè pọ́ mọ̀ pé ẹni tó páyé ọmọ yín, ẹ sọ síta. Kẹ́yé dayé láàmú. Ẹ sọ síta. Ẹ sọ fún àwọn law enforcement. Àwọn tí ò bá listen sí story tó ń ṣe cut and join náà ní understand nǹkan tó ń ṣẹlẹ̀ ní Àbújá nígbà tí ordinary president Brekete tó pe Benjamin, ọ̀gá ọlọ́pàá Múyìwá àbí kí ló ń jẹ́ ìyẹn, sọ lórí fóònù pé gbogbo nǹkan náà ti sọ tán, àwọn ti ṣe investigation táwọn fẹ́ ṣe, pé òun kàn máa ń wo gbogbo nǹkan tó ń lọ lórí social media ni. Bàbá, gbogbo yẹn wá ń wò yín, gbogbo yẹn wá ń wò yín. Ẹni ẹ wọ́n sọ pé ìyàwó ló ṣe, wọ́n ní lágbájá ló ṣe. Gbogbo investigation táwọn ti ṣe, pé the next step táwọn lè ṣe is tíjọba bá release autopsy report. Autopsy report yẹn, tó bá ti interpret ẹ̀ fáwọn, òun làwọn máa fi mọ àwọn táwọn bá tó fẹ́ tuntun gbé àbáwọn táwọn ti gbé tẹ́lẹ̀ tó máa gbé. Ẹ wá rangun apá mọ́ autopsy report, ìjọba mú yẹn dání, ẹ̀yin wá ń lé DNA káàkiri. Ẹ̀ jẹ́ kó máa ṣépè fọmọ ọmọ yín. Tó bá ṣe DNA yẹn, tó bá jẹ́ pé mo bá lọ àlọ́ mọ́ bó lẹ fẹ́ gbójú sí? Ẹ rò pé Wùmí máa pọ̀ bàdà gbọ́mọ wá fún yín? Ah, ah, báwo làgbàlagbà ṣe máa ṣe bíi ẹ pé bóyá ẹ mọ̀ pé there are some things tó yẹ pé lẹ́yìn mẹ́fà tó wà lẹ́yìn mẹ́fà ju èjì lọ. Stop toxicity, bàbá. Your talks are too toxic. Ẹ ti kanra jù, agídí yẹn ti pọ̀ jù, bàbá. Àwọn bàbá tó bá gbé oró báyìí títí dẹjọ́ alẹ́, wọ́n máa ń dáṣayé ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ dáṣayé. Àwọn bàbá mi tó bá tiẹ̀ lé láti bẹ̀rẹ̀, tó bá rí pé àwọn tí ń dàgbà, ọgbọ́n lọ́mọ òye làgbà ń wò, àgbà ń yánu. Ẹni ẹ, all Nigerians want to know. Who is all Nigerians when it comes to your own grandson? Ẹ ń sọ pé you're painting even the late Mohbad as somebody who doesn't have a brain of his own, as highly intelligent as that boy is. Ẹni ẹ wọ́n fingerprint ló lò, kò lè ṣe kínní. Ẹni wọ́n ní ẹ Wùnmí ṣe kínní káàkiri, ó sì ń tẹ̀lé ẹ, Wùnmí ló ṣe kínní kan. That means you're seeing your son didn't even have a mind of his own. You don't ẹ mọ indirect impact nǹkan tẹ̀ ń sọ, tẹ̀ ń ṣe yẹn. Ẹ múlẹ̀ yín, ẹ tú, kò sẹ́ni tó da ẹ̀yin nìkan lẹ́ dá. You're enjoying the attention that you're being given now, but it's not going to be forever. You're not being mocked at. Gbogbo action ní gbogbo body language yín kò ṣe bàbá tó fẹ́ ṣòótọ́. Do you think people will now pity you with all these things you're doing? With all the things you've alleged that the wife did, right? All the things they've alleged that the wife did, no evidence. Ẹ wá fẹ́ kán fún pa.
Wọn ò lè fún pa o, because Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ẹni tó bá fún kokò mọ́ widow tí ò lẹ́vidence, tóun bá kọjú ìjà sí, á gbàdúrà títí kò ní rẹ́ni gbà wọ́n lẹ̀. Ṣe rí widow àtọmọdé, Ọlọ́run lòun lọ, òun ní ọkọ opó, bọ́lọ́run ṣe sọ. Tó bá jẹ́ pé Wùnmí wá ṣe láàárín òun àti ẹlẹ́dàá tó dáa, ó kù sí lọ́wọ́. Ṣùgbọ́n kẹ́ máa fún ọmọ ọlọ́mọ pa, kẹ́ máa fún ọmọ ọlọ́mọ pa nítorí kíni? Mohbad tó ṣiṣẹ́ lẹ̀ sílẹ̀, òun náà wàá dà lẹ́nìí. Kọ́lọ́n bá fọ̀run kẹ́. Spirit ọmọ yẹn dẹ̀ ń jà rànyìnrànyìn. Àwa mú ọmọ ẹ̀ kan tó bí, àwọn kan wá ń gbé picture wọn ṣépè fún láì ṣe ment lọ́mọ ọdún 1. Tẹ́ ẹ̀ sọ pé ẹ dákẹ́ ń bẹ̀. Àwọn tẹ́ ẹ̀ ń ṣe tán bá yín pọpọ́n tí ilé kín, tán bá yín gbọ́mọ yín, tán ṣépè fún wọn. Àwọn náà dà? Wọ́n gbọ́mọ tiwọn síta, àbọ̀ wọn gbé mábẹ́, wọn ò tọ́jú ọmọ tiwọn sábẹ́. Bàbá, irun funfun wà lórí yín. Ẹ gbàgbé dye tẹ́ fi lẹ rí yẹn, irun funfun ló wà ń bẹ̀. Ẹ jókòó dáadáa, ẹ position ara yín. Kẹyẹ jẹ́ kó fi yín ṣẹ̀sín. Respect your late son's memorial. Keep his memories. Keep his memories. Kí là ń jẹ tá a jẹ tán? Àwọn tó lówó jù yín lọ, tán ṣe gbogbo ẹ̀ jù yín lọ, tán kú pẹ̀lú ìyàwó àtọmọ, àfihàn wọ́n. Ṣé wọ́n rò bẹ́ẹ̀ ni? Bàbá, ẹ dúró dáadáa. Position yourself in a central and sensitive way. Ṣé ẹ̀ tiẹ̀ láwọn arúgbó nínú ìlú wọn yín yẹn ni? Àwọn arúgbó, wọ́n máa sọ pé àgbà gbọ́dọ̀ tán lórílẹ̀. Wọ́n sọ fún yín pé bí àwọn ọkùnrin míì gan tó ń sọ̀rọ̀ ní, "What nonsense is that? How can he be wearing his son's clothes as a Yoruba man? Where is that coming from?" Wíwọ́n epo àbá ìrówó rà. Ṣe bọ́ dáwó fún yín, bàbá? Ẹ bọ́ sọ́jà ẹ̀rà nkárá. Àbí kẹ́ náwó ra designer tó bá wù yín wọ̀. Ẹ wá láṣọ ọmọ yín lẹ̀ ń wọ̀ fi ṣe memorial, ẹ̀ tí wọ́n ń ṣẹnu sẹ́gbẹ̀ẹ́. Where is that done? Ẹ má bàṣà ilẹ̀ Yorùbá jẹ́ aláṣà. Kò síbi tẹ́ bá pe Yorùbá sí in all the corners of the world, they will tell you Yorùbá ò ń fi àṣà ṣeré. Àwa ń sọ ikú ọmọ, à ń sọ di kínní, àwọn èèyàn fi ń ṣe kínní, wọ́n á jókòó 5 hours, 10 hours lórí TikTok, wọ́n á máa ṣépè, wọ́n máa mú family yín, wọ́n máa wọ́n ládùúrà olè ni wọ́n sọ táyà sí lọ́rùn, wọ́n á ní ẹ ilé àṣànà ni wọ́n bá sùn lánàá, wọ́n á ní ìyàwó yín gbogbo ayé ló bá sùn. Ẹ̀yin nìkan lẹ wá lé angel. Ẹ wùwà angel lò láti jẹ́ ọjọ́ ìta tí ń rí yín, ẹ wùwà angel rárá. Behaviour yìí ò wà angelic, daddy. Ẹ jókòó dáadáa, kẹ́ centralize. Ẹ jókòó dáadáa, ẹ má yẹ káwọn èèyàn wá fún yín. Wọ́n tiẹ̀ ti ń drag yín already. Àwọn abiyamọ ti ń jáde pé bàbá, gbogbo nǹkan tẹ́ sọ pé wọ́n táwọn blogger yín tó pé ọmọbìnrin yìí ṣe, wọn ò rọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Gbogbo investigation tọlọ́pàá ṣe, wọn ò rọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Odidi ọba aládé lórí ọ̀rọ̀ yín ló ń drag. Ẹ má jẹ́ kán wọlé agbára tì yín. Ẹni tó bá sọ pé kò ságbára in royalty, ó ń ṣeré, ó ń ṣeré. Jẹ́jẹ́ ni wàhálà jókòó. Ẹ má jẹ́ kán lọ forí yín fàgbọ́n, bàbá. Ẹ má jẹ́ kán forí yín fàgbọ́n. Kẹ́ dúró dáadáa, kẹ́ centralize, kọ́ má pe orúkọ ọba kankan sórí ọkọ ọmọ yín tẹ́ ẹ̀ bá l'evidence, because tí kinní romiromi tó ń rò lókè yìí tó bá máa jábọ́, bàbá, àwọn tó wà lẹ́yìn gbẹ wọ́n sá. Ẹ wo left, ẹ wo left, ẹ wo right, ẹ rí pé ẹ ti ta. Wọ́n ní téèyàn bá ta gbogbo ará ilé èèyàn lọ́pọ̀, kò lè ríra lọ́wọ́n gógó mọ́. Ó tó ṣo bí òwe fáwọn àgbàlagbà. Ẹ centralize, bàbá. Ẹ dúró dáadáa, kẹ́ get justice. Bó ṣe ń tẹ̀ sí yín lára, àwọn tí kinní yìí dùn gangan fún Justice for Mohbad ń wò pé, ah, bàbá ọ̀lọ́rọ̀ yìí ṣe wá já sí báyìí. Ẹ centralize, bàbá. Ẹ dúró dáadáa. Àgbàlagbà ní, ẹ má ṣe láńgbáláńgbá mọ́. Ẹ stay one place, ẹ stay one place, kẹ́ dúró sórí òótọ́. Nǹkan tẹ́ sọ yìí lásán, ẹ mọ̀ pé ọlọ́pàá lè wá gbé yín. Ẹ mọ̀, ẹ realize implication yẹn, ẹ realize implication yẹn pé you know what kpaid your son and you are quiet. Huh. Ẹ lọ rò dáadáa, jẹ́ káwọn lawyers yín advice nǹkan tẹ́ mo máa sọ. Yorùbá lẹ fi sọ, ẹ fòyìnbó sọ o. So kò ń ṣe pé bóyá ẹ realize òyìnbó tẹ́ fi sọ̀rọ̀. Àgbà ò gbọ́dọ̀ tán lórílẹ̀. Yín àgbàlagbà, ẹ bá bàbá yìí sọ̀rọ̀. Ẹ̀sìn yìí ti ń pọ̀ jù. Ẹ bá bàbá yìí sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ò jẹ́ kó le tó yẹn. Ẹ̀yin lè lórí ilé. Tílé bá da, ẹ̀yin ló máa nàka sí. Tílé bá ti fọ́, ẹ̀yin ló máa nàka sí. Ẹ centralize, kẹ́ dúró lórí òótọ́, bàbá. Ròmìròmì tó wà lókè yìí is not looking very good. Tó bá dẹ̀ máa já, olúkálùkù á wọlé, á mú ọmọ ẹ̀ sábẹ́, á mú ìyàwó ọmọ tiẹ̀ sábẹ́, á mú ọmọ tiẹ̀ sábẹ́, ọmọ ọmọ ẹ̀ á mú sábẹ́. Ta lẹ̀yin fẹ́ mú sábẹ́? Tó tún ṣe bí òwe.
Ire o.